Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí o, you are the God of heavens and the earth. Kábíyèsí o, kábíyèsí o, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ, ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá mi sí dòní o, ìyìn ló ń fẹ́. Àbí kò ṣeun fún ẹ, á ó mà ṣeun fún mi. Mo ní tó bá ṣe ẹ́ lóore, ó yẹ kó máa dúpẹ́. Ó yẹ ká jọ máa gbólúwa ga ni. Ọlọ́run tó ti ṣọ́ wa lọ látọ̀sẹ̀ tó kọjá, tó pa wá mọ́ títí dòní. Mo ní àbí kò ṣeun fún ẹ, á ó mà ṣeun fún mi. Jésù ṣeun fún mi, à Jésù ṣeun fún mi. Ẹ̀jẹ̀ Jésù ló gbà mí là, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ẹ̀jẹ̀ Jésù ló wò mí sàn o, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun, óyá. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Àbí kò ṣeun fún ẹ, a ó mà ṣeun fún mi. Ó yá, tínú rẹ̀ bá dùn, fijó rẹ̀ gbé Jésù ga o, gbé ga. Tínú rẹ̀ bá dùn, fò sókè gbé bàbá ga o. Ọba tó pa ẹ́ mọ́, tó pa mí mọ́, fijó rẹ̀ gbé Jésù ga o. Tínú rẹ̀ bá dùn, kó bá wa gbé bàbá ga o. Tínú rẹ̀ bá dùn, kó mọ́lẹ̀ gbé bàbá ga o, gbé ga. Bẹ́ẹ̀ ni gbogbo yín tẹ́ wà nílé, tínú yín bá ti dùn, ẹ jẹ́ ká jọ máa fò sókè, ká máa kó mọ́lẹ̀, ká máa gbé Elédùmarè ga, ká máa gbé arúgbó ọjọ́ ga, nítorí pé òun ló tún ti ṣọ́ wa lọ láti ọ̀sẹ̀ tó kọjá, láti ìsinmi ológo ti ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún títí di èní. Àdẹni àgbégbìn, àdẹni àgbépa. Ọpẹ́, ọpẹ́ òun náà ló yẹ wá. Ó ní mò ń fi orin ọpẹ́, orin ìyìn ni mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹ́ni lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, ẹ ti mọ̀ pé tá a bá ti dé ní gbogbo ọjọ́ ìsinmi báyìí, orin ọpẹ́, orin ìyìn, orin ògo, orin ẹ̀yẹ náà la máa mú sẹ́nu. Bá a sì ṣe ń kọ́, gbogbo ẹ̀yin tó jẹ́ pé àjọ máa ṣèsìn lénìí, ẹ ti mọ bó ṣe máa lọ nìyẹn. Kẹ́yìn náà tètè ya tẹra mọ́, kẹ́ ẹ máa kọ́ ìṣó, ká máa fi ọpẹ́ fọ́lọ́run tó rí pé gbogbo nǹkan tó ń béèrè lọ́wọ́ wa, òun náà nìyẹn. Ṣé wá rí ìránṣẹ́ Ọlọ́run alààyè tá a jọ máa sọ̀rọ̀? Àwọn náà ti wà nínú ilé agodo wa ń bì báyìí. Wọ́n ti fẹ̀yìntì, mo ti gbága fún wọn, wọ́n ti jókòó. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n tí àsìkò bá tó, ẹ máa rí ojú wọn. Tásìkò bá tó, ẹ rí ojú wọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóore ní, òun ni mo máa pe àkórí ẹ̀ ní àrán kan kò yẹ ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, àrán kan, ìwà àrán kan kì í ṣèwà tó yẹ ọmọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé a máa ń hùwà Bí ti àwọn tí wọ́n ò tiẹ̀ ní ìgbàgbọ́ rárá, bí ti àwọn tí wọ́n ò sí nínú Jésù Kristi. Ìwọ á sọ wípé à, ìwọ ń lọ ilé ìjọsìn o, ìwọ gbọ́ Ọlọ́run gbọ́ o, o ti dàtúnbí nínú Jésù. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tí wọ́n bá ṣẹ̀ ẹ́, ò ní dáríjì wọ́n. Ó dì í sọ́kàn ni ló máa fi bínú. Ìwà àrankàn ni. Ló pé, kí kónkóló jábílẹ̀ o, kí kálukú ṣe tí ẹ o. Mi ìwà èèyàn kankan dé ṣọ́ọ̀ṣì o, mi ìwà ìyá arọ́mọkẹ́ dé ṣọ́ọ̀ṣì o. Bíbélì sọ wípé àwọn ìwà tí ó farahàn nínú Bíbélì tí ó yẹ ọmọ Ọlọ́run, àwọn ni ìwà pẹ̀lẹ́, sùúrù, ìfẹ́, ká nífẹ̀ẹ́ ọmọlàkejì wa dénú. Àwọn nǹkan tí Bíbélì tọ́ka sí fún wa láti máa ṣe leléyìí. Ṣùgbọ́n tí a bá ti bẹ̀rẹ̀ sí ní ṣèdàkejì ẹ̀, a tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run nìyẹn, a ti ń wá ìdàkejì ìjọba Ọlọ́run. Bíbélì sì sọ wípé ká tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run ná. Ó ní gbogbo eléyìí tó kù lòun máa fi kún fún wa. Ìwọ tó bá wá ń wá ìjọba Ọlọ́run, tó pera rẹ lọ́mọ lẹ́yìn Jésù Kristi, tó wá ń di ọmọlàkejì sínú, wọ́n á tún bẹ̀ ẹ́ wá ní kì í ṣayé yìí. Kì í ṣayé yìí lẹ́sìn bẹ̀ mí o. A jọ pàdé lẹ́sẹ̀, àà. Báwo lo ṣe mọ̀ pé ìwọ fúnra rẹ ó dúró lẹ́sẹ̀ olùgbàlà? Nígbà tí wọ́n bá bẹ̀ ọ́, tó ò gbọ́, tó o sì mú wàrán kan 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 dání, ó sì gbé Bíbélì mọ́yà báyìí, ó mọ̀ pé àwa nìyá Jésù, àwa nìyá Jésù, àwa nìyá Jésù. Òun ló máa ń mú mi wò ó tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àdúrà àwa onígbàgbọ́ ò bá tètè gbà, a kì í wo oríṣiríṣi ìwà tá a dì mọ́yà tí Ọlọ́run tìkára rẹ̀ gangan ò sì fẹ́. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, tí ẹ ti mọ̀ wípé à ń lọ ṣe ìjọsìn nílé Ọlọ́run. Ẹ jẹ́ ká mú ìwà bí Ọlọ́run dání, ká fi àwọn ìwà tí ò yẹ ọmọ Ọlọ́run sílẹ̀, ká tẹ̀ ẹ́ mọ́lẹ̀. Ká wa pàápàá ká lè bá rí ìgbàlà ọkàn wa, ká lè bá jẹ́ ajogún ìjọba Ọlọ́run pàápàá. Ẹ dákun. Ẹ o, ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n lọ sí ilé agbára, kí n lè fi orin ìyìn àti orin ọpẹ́ gbé ìránṣẹ́ Ọlọ́run alààyè tá jọ sọ̀rọ̀ lóòrè ní jókòó. Nígbà tí ẹ bá fi máa padà rí mi, èmi àti ìránṣẹ́ Ọlọ́run tá jọ sọ̀rọ̀ láìjọrí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, à ń sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, mo ṣe ìlérí fún wa pé tí n bá ti máa padà dé, èmi àti bàbá wa nínú Olúwa tí a jọ máa sọ̀rọ̀, àwọn náà la jọ máa padà dé, a sì ti wá jọ padà dé báyìí. Bàbá wa, ẹ káàárọ̀ sà.
A dára fún yín mà.
Àmín Jésù.
Yes, ma.
Ẹ káàbọ̀ sà.
Yes, ma.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni.
Ẹ rọra sà.
Yes, ma.
Yes sà. Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò mi lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí ní, ká ṣe báyìí pé tí a bá ti dé ibi iṣẹ́ ṣíṣe náà la máa ṣe. Bàbá wa, kó tẹ̀ tó di pé ẹ máa lọ gba àwọn èèyàn níyànjú láti bá wọn sọ̀rọ̀ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká kọ́kọ́ mọ ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ yín bí tó ti bẹ̀rẹ̀. Tí ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ báyìí, ó ti tó bí ọdún mélòó sà?
Ah, tá bá ní ká wò ó, a ti fẹ́ tó bí 36 years now.
36.
Bẹ́ẹ̀ ni mà.
Ọdún 36.
Bẹ́ẹ̀ ni mà.
Nínú iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Yé! Ah, ilẹ̀ ti ta sí o. Ilẹ̀ ti ta sí. Ẹ jẹ́ á wá ṣe báyìí. Ọdún 36 nídìí iṣẹ́ ìránṣẹ́. Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́ gangan?
Ẹni tí Ọlọ́run bá ti fẹ́ mú, kò sí ọ̀nà tó lè gbà.
Bẹ́ẹ̀ni.
Mi ò ní ìpinnu wípé màá ṣe iṣẹ́ ìránṣẹ́. Gbogbo ìlú Ìbàdàn kò sẹ́ni tí ò mọ̀ mí. Torí mo jẹ́ ọmọ líle. Tí mo bá dé ìlú Ìbàdàn léni, tí wọ́n bá béèrè ẹni tí wọ́n pè ní Gbéjá.
Gbéjá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn aráàlú Ìbàdàn náà wọ́n ń wò yín lọ́wọ́.
Kò sí bí wọn ò ṣe mọ̀ mí. Abẹ́ bíríìjì Ìwó Road ni, Àpáta ni, Ọ̀jọ́ ni, Mọ́nàtán ni, Odò ọ̀nà, kò síbi tí mo ò ti mọ̀ mí níbẹ̀.
Odò ọ̀nà ni. Gbèjà.
A jẹ́ kan nínú àwọn tó jẹ́ pé a máa ń fa wàhálà púpọ̀. Ibi tá a bá dẹ̀ ti wà, kò kí ń sí ìdùnnú kankan níbẹ̀. Ṣùgbọ́n nígbà tó di ọdún 1982,
1982.
Mo kàn ń lọ ni mo kàn gbọ́ tí ohùn yẹn dún wípé èyí ṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi láti ìjọ yìí, pé mo ní iṣẹ́ kan tí mo fẹ́ rán ẹ káàkiri gbogbo àgbáyé.
Ìyẹn Gbèjà náà.
Nígbà tí mo dé ilé, mo pe màmá tó bí mi. Màmá tó bí wá fún, ó wá sọ ìtàn fún mi wípé àwọn ti mọ̀ bẹ́ẹ̀ nítorí pé gbà tí wọ́n bí mi sáyé, àwọn gbé mi sí orí bẹ́ẹ̀dì. Nígbà táwọn máa padà dé, àwọn rí ìjàlọ ńlá tó ti pọ̀. Ó gbé ọmọ tuntun tán ṣẹ̀ṣẹ̀ gbé dé, ó gbé látorí bẹ́ẹ̀dì bí ìgbà tí èrún bá ṣù sí nǹkan.
Ìjàlọ.
Ó ti fà á sí ibi etí bẹ́ẹ̀dì.
Jesus Christ.
Wọ́n ní ẹ̀rù bà wọ́n, wọ́n ní ṣùgbọ́n màmá tó jẹ́ màmá àgbà nílé, àwọn wá sọ wípé káwọn panu mọ́, pé irú ọmọ báyìí wọn kì í pariwo ẹ̀ jáde. Wọ́n ní láti ìgbà yẹn ni àwọn tí ń wò wípé ọ̀nà wo ni Ọlọ́run fẹ́ gbà láti lo ọmọ yìí. Ṣùgbọ́n nígbà tó di 1982 ni mo gbọ́ ohùn yẹn. Paul tí wọ́n ń pè mí lénìí, kò sẹ́ni tó sọ mí ní Paul. Ọlọ́run fúnra ẹ̀ ló pè mí ní Paul. Mo wo àyíká, mo wo ẹni tó ń bá mi sọ̀rọ̀, nítorí pé mo rántí ní ọjọ́ yẹn ní Ìwó Road ni. Mo ń pè ibìkan ní Army Barrack Grammar School. Iwájú ẹ̀ ni mo wà, mo fẹ́ cross other side ni mo gbọ́ bígbà tí ringing tone fóònù ayé àtijọ́ yẹn ti Nitel, ó wá dún grrrr. Mo wá wò ó pé adẹ̀ ní kékeré kan lé, ta ló ń fóònù? Nígbà tí màá gbọ́, mo kàn gbọ́ pé èmi ni Olúwa Ọlọ́run rẹ.
Kábíyèsí.
Bí ìṣe Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí sọ àwọn oríkì rẹ̀. Ohun tí màá dẹ̀ rí náà ni pé mo fẹ́ kó jáde lọ káàkiri gbogbo ayé láti wàásù ọ̀rọ̀ mi. Nígbà tí mo délé, mo ṣàlàyé fún màmá. Màmá ní nínú gbogbo àwọn ọmọ táwọn bí, dókítà wà ń bẹ̀, lọ́ọ̀yà wà ń bẹ̀, ẹnjíníà wà ń bẹ̀. Ohun táwọn fọkàn sí ni wípé ìwọ ni wàá jẹ́ lọ́ọ̀yà lọ́la, ṣùgbọ́n bó ṣe wá tí wá jẹ́ yìí, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ fáwọn náà ná, kò sí ní táwọn lè ṣe. Bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa nìyẹn. Bàbá mi wá jẹ́, bàbá mi mú mi lọ sí ọ̀dọ̀ bàbá Bíára, torí bàbá Bíára ló jẹ́ bàbá tó bí mi, tó jẹ́ bàbá tí mo gba iṣẹ́ ìránṣẹ́ ní Lọ́wọ́ wọn.
lọ́wọ́ wọn.
Nígbà tí mo débẹ̀, bàbá sọ fún mi wípé Olúwa sọ fún mi pé àwọn fẹ́ lò mí káàkiri gbogbo ayé, pé ṣùgbọ́n kí n tó lè ṣe anything, màá kọ́kọ́ gbàwẹ̀ 40 ọjọ́. Mi ò dẹ̀ gbàwẹ̀ rí. Wọ́n láti mú mi, wọ́n tì mí mọ́nu yàrá kan, wọ́n yọ kọ́kọ́rọ́, ojú màmá mi ò gbà á. Ibẹ̀ ni mo wà fódìdí 40 days. After 40 days, wọ́n ní kí n lọ sí iléèwé àwọn kan ìkọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Ẹlẹ́kọ̀ọ́ Bíbélì.
Mo dẹ̀ gbọ́ràn sí wọn lẹ́nu, mo lọ. Níbẹ̀ láti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Nígbà tó di 1986, a parí ìpele àkọ́kọ́. Nígbà tó di 1987, mo wọnú iṣẹ́ ìránṣẹ́ lọ fully. Mo ṣiṣẹ́ yẹn dé 1991. Mo tún àṣẹ wá padà lọ tún kọ́ ẹ̀kọ́ mìíràn ní 1991, 1992, 1993. Nígbà tó di 1993 ni mo padà sí ìjọ Àgbàlá Ìtura. Nínú ìjọ Àgbàlá Ìtura la ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Gbogbo ibi tí Àgbàlá Ìtura délé ní, èmi ni èṣù pòfo tí wọ́n pè ní Àgbàlá Ìtura. Gbogbo àwọn ọmọ Àgbàlá Ìtura tó bá wò mí lénìí, máa wò wípé èṣù pòfo lélẹ́yìí.
Bàbá èṣù pòfo rèé.
Dẹ́kọ̀ọ́ dé Ìbàdàn, tó bá ti sọ pé èṣù pòfo Àgbàlá Ìtura, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. So níbẹ̀ ni a ti bẹ̀rẹ̀. Gbogbo ibi tí wọ́n dá Àgbàlá Ìtura sí lénìí, àwa ni Ọlọ́run lò gẹ́gẹ́ bí planters láti fi àwọn ẹ̀ka yẹn lélẹ̀.
Àwọn Múlẹ̀.
Ṣùgbọ́n nígbà tó di 2001, mo gbọ́ ohùn yẹn tó sọ fún mi pé àkókò ti tó fún ẹ báyìí láti jáde kó, láti lọ káàkiri gbogbo ayé. Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ àti mójútó orí òkè kan wọ́n pè ní orí òkè Agbára Jésù wà síbẹ̀. Èmi ni mo ṣe àkóso bẹ̀ lẹ́yìn bàbá tí ó dá ibẹ̀ sílẹ̀. So ní 2002, A bẹ̀rẹ̀ iṣẹ́ ibẹ̀ yẹn wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà tó bá di 2003 lolúwa ní pé kí n kúrò ńbẹ̀ pátápátá, pé òun fẹ́ rán mi ní iṣẹ́ fún gbogbo ayé. Bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nìyẹn láti gbà yẹn. So nígbà tá a ka gbogbo ọjọ́, ó ti ń lọ bí 36 years tá a ti gba òróró sórí.
Láti ìgbà
Ah, ojú rí nínú ìrìn àjò náà.
Ìbéèrè tí mo sì fẹ́ béèrè náà nìyẹn. Ẹ ti wà nínú ẹ̀mí ni bàbá wa. Mo ní mo fẹ́ béèrè pé nídìí iṣẹ́ ìránṣẹ́ yìí láti bí ọdún 36 tẹ́ ẹ ti gbàmì òróró, kí ni àwọn nǹkan tójú yín ti rí?
Ohun tí Yeah.
Ìrírí.
Ah, tá a bá ní ká wò ó, a fi ọpẹ́ fún Ọlọ́run ní òkè ọ̀run.
Yes sir. Olúwa ṣeun.
Ẹni tí Ọlọ́run bá ti pè, ó máa tì lẹ́yìn.
Bẹ́ẹ̀ni sir.
Ah, Ọlọ́run ò kì í ṣe ènìyàn. Ohun tó máa ń ṣẹlẹ̀ láyé ní ìsìn ni pé ọ̀pọ̀lọpọ̀ ò kì í lè dojúkọ ìṣòro. Wọn ò kì í pè ní ìṣòro, ìpèníjà lásán ló jẹ́.
Ìpèníjà ni àbí àdójúkọ.
Kò dẹ̀ sí ẹni tí ò lè ní ìpèníjà rẹ̀. Èmi ka ìṣòro tí mo là kọjá gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Ọlọ́run fẹ́ kí n kọ́, kí n lè fi kọ́ ènìyàn, torí pé bí ìṣòro bá wá, èèyàn gbọ́dọ̀ rí nǹkan kan mú níbẹ̀. Ṣùgbọ́n mo wò lé ní pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwọn tó ń wò mí náà lé ní, bóyá àwọn náà là nǹkan kan kọjá, Ọlọ́run kàn fún ẹ ní oore ọ̀fẹ́ láti là kọjá, nítorí wípé Ọlọ́run fẹ́ fa nǹkan kan jáde nínú ohun tí òun là kọjá yẹn. Kì í ṣe òpin ohun gbogbo. Èmi la tèmi kọjá. Ah, ṣé àkọ́bí mi, nígbà tí wọ́n fẹ́ pamọ́ mi lọ́wọ́, tó mo fẹ́ lọ fún ìsọjí, mo ti múra fún ìsọjí ìta gbangba, mo ti dé títì tán ni wọ́n sáré wá bá mi pé olódì ẹ ti kú.
Olúwa.
Nígbà tí mo gbọ́, mo wò wípé, ah, odidi ọmọ ni wọ́n ló kù yìí.
Kábíyèsí.
Báwo ni mo ti fẹ́ ṣe? Ah, ẹ̀mí yẹn ní kí n má padà sílé, pé kí n máa lọ sí ìsọjí tí mò ń lọ. Gbogbo àwọn èèyàn ti wà níwájú ta, gbogbo àwọn èèyàn ti péjọ pọ̀ náà, kò dẹ̀ sí fóònù tá a lè fi péra wa. Bí mo ṣe ń lọ nìyẹn. Nígbà tí màá fi rìn láti bí sí bóyá bí ibùsọ̀ bíi 2 ni mo gbọ́ ohùn yẹn tó sọ fún mi pé orí ọ̀fẹ́ lórí gbà nítorí pé ò padà sílé, pé nítorí ò padà sílé yẹn o ló máa mú mi lọ láti jí ọmọ náà. Bí mo ṣe gbọ́ ohùn yẹn, inú mi dùn. Wọ́n sọ fún mi, àwọn tó wà ń bẹ̀, nígbà tó máa fi tó bí wákàtí kan, ọmọ yẹn sì padà wá sáyé.
Kábíyèsí.
Torí màmá ẹ̀ ń dúró dè mí kí wọ́n lè gbé, kí wọ́n lè lọ jù sí kòtò.
Hey, Olúwa.
Bó ṣe dìde níbi tó wà nìyẹn, gbogbo wọn ní ha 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 ha. Ìyẹn àkọ́kọ́. Ọmọ tí mò ń sọ yìí náà, mo tún, because I'm a healing ministry, olùwòsàn àti olùtúsílẹ̀, iṣẹ́ ìránṣẹ́ náà Ọlọ́run gbélé mi lọ́wọ́. Mo ṣe àwọn iṣẹ́ kan tán nígbà kan náà, ọmọ dìísẹ́ ọmọ yìí náà ni mo tún rí pé bí mo ṣe ń ṣe orí ọ̀fẹ́ tán ní church ni evangelist mi wá gbé ọmọ yẹn, ló wá gbé fún mi. Nígbà tí màá gbà á, ó gbé wá lókùú láàrin gbogbo ìjọ.
Ah, ah.
Ah, kí leléyìí? Nígbà tí mo ní kí mọ́mì má pariwo, mọ́mì pariwo. Ó di gbogbo ìjọ bẹ̀rẹ̀ sí gbé ọmọ, wọ́n fi ṣe dùgà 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 dùgà, wọ́n fi ṣíbí sí lẹ́nu, wọ́n ṣe ó ti lọ. Mọ́ oníkàlù bẹ̀rẹ̀ sí gbàdúrà. Nígbà tó yá, wọ́n gbé lọ sílé ìwòsàn, dókítà ní olódì ẹ̀ ti lọ, kò sí nǹkan tó lè táwọn lè ṣe mọ́. Mo sọ nípa agbára Ọlọ́run. Bí Ọlọ́run bá pe ènìyàn tó bá ń là kọkọjá, Ọlọ́run máa ń tì wọ́n lẹ́yìn, kò kí ń jẹ́ kójú ó tu ẹni bẹ́ẹ̀. Ah, mo máa ń sọ ní ìgbà gbogbo wípé ìṣòro tí orílẹ̀-èdè ní ní àkókò yìí, òun náà ni àwa tí Ọlọ́run pè. Bí ìjọ ò bá ti dúró bó ṣe yẹ kó dúró, ìlú ò lè tò.
Bẹ́ẹ̀ ni.
Ah, gbogbo wa ló ń blame àwọn tó wà lókè, ṣùgbọ́n gbogbo ìgbà tèmi bá ti rí Ọlọ́run nínú ìwà rẹ̀ àti ìṣe rẹ̀, ó máa ń dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ọkàn sí ọkàn láti jọ sọ̀rọ̀ pọ̀. Ọlọ́run ò máa rìn kiri láti máa wá ọ̀tá, ọ̀rẹ́ ni Ọlọ́run ń wá.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ni.
Ah, ní ọjọ́ yẹn, gẹ́gẹ́ bí kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, bí mo ṣe bá a ṣe parí tán tí dókítà ní kò sí nǹkan táwọn fẹ́ ṣe, Mo wá kọjú sí Ọlọ́run, nítorí pé Nígbà tí ọ̀nà bá yí koro, òun nìkan ló máa ń kù.
Táwọn fẹ́ ṣe mọ́ o. Bẹ́ẹ̀ ni sà.
And kò dẹ̀ kí ń dójú tìyàn. Ìwọ náà tó dẹ̀ ń gbọ́ mi lákòókò yìí, tá a bá rí gbogbo ibi tí a ti ń gba omijé lójú rẹ, Ọlọ́run májẹ̀mú ìpè, ó máa dá omijé yẹn dúró.
Orúkọ Jésù. Àmín Jésù.
Mo dẹ̀ sọ tẹ́lẹ̀ pẹ̀lú agbára àṣẹ ọ̀rọ̀, èmi ti la tèmi kọjá. Gbogbo agbára tó lè dó lójú ọ̀nà rẹ wípé o ò ní làájá, lórúkọ Jésù, ọ̀run á tẹrí ẹ̀ bá lórúkọ Jésù.
Àmín Jésù.
Fóun ìyàlẹ́nu mi, ọmọ yẹn wà ń bẹ̀ láti àárọ̀ kùtùkùtù tá a ti ṣe orí ọ̀fẹ́ tó fi di alẹ́ láago 6.
Kábíyèsí.
Dókítà wa pè mí wípé kí wọ́n máa gbé ọmọ yẹn lọ, kí wọ́n lọ sín. Mo wá sọ fún Ọlọ́run pé Olúwa, tó bá jẹ́ ìwọ ni, mo fi àmì, tó bá jẹ́ pé ìwọ ló pè mí lóòótọ́, tí mi ò dẹ̀ sáwọṣẹ́ yìí, tó dẹ̀ jẹ́ pé ohùn ẹni mo gbọ́, ìjọba Sátánì wà, ìjọba Ọlọ́run wà, mo fẹ́ kó fi ìjọba rẹ hàn léni. Mo kàn gbóhùn yẹn tó sọ pé kí ni mò ń dúró ṣe? Òun dúró de ohùn mi látàárọ̀ náà ni.
Kábíyèsí Ọlọ́run.
Pé nítorí mi ò tí ì sọ̀rọ̀ lóò tí ò jẹ́ kóhun ó ṣe nǹkan kan, pé kí n lọ báyìí láti lọ sọ̀rọ̀. Nígbà tí mo dọ́dọ̀ ọmọ yẹn, Olúwa ní kí n mí sí, mo mí sí, mo dẹ̀ sọ̀rọ̀ sí, mo pe orúkọ ẹ̀ bó ṣe máa ń pè é, lágbájá dìde. Mo sọ níwájú arúgbó ọjọ́, ọmọ yẹn dìde lẹ́sẹ̀kẹsẹ̀.
Kábíyèsí, èmi gan dẹ̀ ní goose pimples.
Dókítà wá bá mi wípé ah, báwo ló ṣe jẹ́? Mo wá sọ fún dókítà wípé Ọlọ́run ni, Ọlọ́run di ènìyàn lọ.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí Sátánì bá sọ pé kò ṣeé ṣe, òun lọ́lọ́run máa ń ṣe. Ah, bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn láti ìgbà yẹn, ìrìn àjò yẹn pọ̀.
Ó pọ̀.
Ṣé ti ọjọ́ tí Olúwa ní ká kúrò, tí mo kúrò, tí mi ò ní sísì lọ́wọ́ tí mo fẹ́ fi jẹun, Olúwa dẹ̀ ní kí n lọ máa wá odidi 911 tí màá fi kó ẹrù láti orí òkè wá sí Èkó. Mi ò dẹ̀ kò dẹ̀ sówó ọ̀kan lọ́wọ́ mi.
Ẹrù wo lẹ fẹ́ kó?
Ẹrù tí mo fẹ́ wá sí Èkó láti wá relocate. Mo fẹ́ kúrò ní ibi tí mo wà nílùú Ìbàdàn. Mo fẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn fẹ́ wọ Èkó wá.
Wá sÉkòó.
Mo dẹ̀ ń wá ọ̀nà bí màá ṣe kó ẹrù. Kò dẹ̀ sí ọ̀nà tí mo fẹ́ gbà torí kò sí owó lọ́wọ́ mi. Mo wá lọ bá Ọlọ́run, Olúwa. Olúwa ní pé kí ni mò ń dúró ṣe? Kí n lọ wá ẹni tó máa bá mi kó mọ́tò, kó máa bá mi kẹ́rù. Nígbà tí mo débẹ̀, wá bá mi kẹ́rù yẹn, ò mọ̀ pé kò sówó. Ah, ìyẹn bá tẹ̀lé mi. A bá pack ẹrù. Nígbà tá a pack ẹrù tán, à ń bọ̀. Nígbà tá a máa dé toll gate nílùú Ìbàdàn, ẹni yẹn yà, ó fẹ́ rí epo, ló bá bèèrè lọ́wọ́ mi pé owó, kí n fò ní half.
Kóun lè repo.
Kóun lè repo sí mọ́tò.
Kábíyèsí Ọlọ́run.
Mo wá dúró pé ah, mo fẹ́ rò pé tẹ́ bá dẹ́kọ̀ọ́ ni màá fún yín ní Owó.
owó.
Ló bá ní àwọn oṣèlú iṣẹ́ bẹ́ẹ̀ o, mo gbọ́dọ̀ kọ́kọ́ fún ọ ní owó díẹ̀, tó bá ti wá dẹ́kọ̀ọ́ màá sọ balance.
Tó kù.
Mo wá dúró, mo wá ní ah, ló bá ní màá jẹ́rù yìí sílẹ̀ lẹ́ẹ̀mbì. Mo ní ẹ ní sùúrù bàbá, ẹ má tí ì já. Àbúrò ìyàwó mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi wá pè mí pé sà, ṣé ẹ̀ nẹ́nì kankan tẹ̀ lè pè ní? Mo ní mi ò ń bó òde owó lọ́wọ́ èèyàn, mi ò mọ bí wọ́n ṣe ń ṣe. Ó ní ẹ pè ẹnìkan. Mo bá gbé fóònù, àwọn tẹlifóònù tó máa wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, mo bá bọ́ síbẹ̀, mo bá pe onítàn. Mo ṣe pé hello, làbájọ sọ̀rọ̀. Ló bá ní ah, òun ò sí nílé báyìí, ṣùgbọ́n nǹkan tó ń lè ṣe ni pé òun lè send àwọn cards, àwọn phone book wà káàkiri ńgbà yẹn, kì í ṣe ayé ìsìn, pé tí bá ra àwọn phone books, pé kí n ta fún wọn, MTN, kí n ta, kí n gba owó yẹn. Bó ṣe kì í ṣe ayé ìsìn bẹ́ẹ̀ ni. Bó ṣe send card, card yẹn pọ̀, á fẹ́ wọ bí 20,000. La bá ń wá ẹni tá a máa tà fún, a bẹ̀rẹ̀ sí ta lọ́tún, a bẹ̀rẹ̀ sí ta lọ́sì, a rí bí 15,000. Mo bá kó fún onímọ́tò yẹn. Onímọ́tò yẹn sọ̀rọ̀ sí mi, ó ní bí iṣẹ́ ìránṣẹ́ ò bá pé ẹ, ó ní wàá wá nǹkan míì ṣe náà.
Olúwa o.
Mo wá gbójú sọ́lọ́run, mo ní Olúwa, nítorí ẹ̀ ni wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí o. Ah, mi ò sọ̀rọ̀. Ó wá gbéra ńgbà tó dé ibì kan tá à ń pè ní MFM lálẹ́ ní nǹkan bí aago 8, ló bá paná, ló bá ní kó ti tán, pé àfi tó bá gbowó mi lọ́wọ́ wa.
Àhá. Nínú Nínú igbó.
Inú igbó la wà yìí. Ó ní dandan tó bá gbowó mi. Ah, ìyẹn bà mí lọ́kàn jẹ́ pé Olúwa, báwo mo ṣe fẹ́ ṣe ń bí?
Àbúrò ìyàwó mi ló wá sọ fún mi pé òun ní ₦100 lọ́wọ́, kí n mú ₦100 yìí kí n fi gbé mọ́tò, kí n fi gbé ọ̀kadà. Tó bá yẹ pé mọ́tò máa dẹ́ gbé, kí n gbé, kí n máa lọ sékòó. Tí n bá dÉkòó, àwọn tí n bá mọ̀, kí n bá wọn sọ̀rọ̀. Mo ṣe gbéra nìyẹn. Nígbà tí mo dÉkòó, bàbá kan wà mọ́ pé bàbá Adégbìtẹ́, mi ò lè gbàgbé bàbá náà. Mo ṣe dé, ó jẹ́ kan lára àwọn ọ̀gá ní PZ. Mo bá lọ bá bàbá yẹn. Bàbá yẹn ò ń gbélé, ṣùgbọ́n lọ́jọ́ yẹn mo bá ní lálẹ́ nìkan bíi 9. Bàbá, ah, ọmọ ẹ̀ ló tiẹ̀ kọ́kọ́ rí bí bàbá ṣe gbóhùn mi láti inú ilé. Bàbá sá jáde láti inú ilé. "Wòlíì, kí ló wá ṣe? Kí ló dé? Alẹ́ ẹ̀ ń rìn lálẹ́." Mo ní, "Ah, bàbá, nǹkan ṣòro díẹ̀ wá o." Wọ́n ní, "Kí ló dé?" Bàbá, mọ́tò wà lójúgbó. Bàbá yẹn wá ní, ah, ó wá sọ fún ọmọ ẹ̀. Wọ́n wá lọ, wọ́n ní generator ńlá, wọ́n ní diesel. Ó wá gbé diesel 50 litre. Ó gbé sínú mọ́tò ẹ̀. Ó tún wá fún mi ní an extra 50,000. Ó ní kí n lọ kó fún onímọ́tò yẹn, kí n gbé diesel fún again, pé mi ń ṣe ẹni tó yẹ kí ìyà jẹ. Bá a ṣe wọnú Èkó, nígbà tá a wọnú Èkó, mò ń sọ fún yín mà, Ọlọ́run ní ilé tá a fẹ́ gbà, bá a ṣe ń dẹnu ọ̀nà, àwọn èèyàn ti lọ dóde mi ńbẹ̀. Ilé yẹn, àwọn mẹ́rin ló sanwó ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, Olúwa wa ní pé ẹni tóun bá ti pè, òun ò dójú tì í.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
pé kí n fọkàn balẹ̀, òun wà pẹ̀lú mi. Ah, ìrírí pọ̀ mà.
Ó pọ̀ rẹpẹtẹ, mélòó la fẹ́ kà ní eyín adípèlé.
Tí n bá ní kí n máa sọ Ìrírí náà ni àwọn àgbà ń pè ní àgbà.
Bẹ́ẹ̀ ni, ìrírí náà ni àgbà. Ìrírí ló di àgbà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín mà.
Ẹ ní di ẹni ìpè àná lórúkọ Jésù.
Àmín.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n béèrè lè bàbá wa. A ti mọ̀ pé ní ìgboro ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ìpè ló wà. Ibi lè ń dé, ọ̀nà fún lè ń dé, kíní kan lè, òkìkí lè ń dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló ń ṣẹlẹ̀? Kí lẹ̀yin rí sí bí gbogbo ẹ̀ ṣe ń lọ?
Ohun tó a wà láyé tó tẹ́jú. Mo máa ń sọ kinní kan fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wípé ìránṣẹ́ Ọlọ́run pọ̀, a dẹ̀ lè dá wọn dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ṣùgbọ́n Ọlọ́run mọ àwọn èèyàn tiẹ̀. Lénìí, ibi tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣe mistake, I've told many people, mo máa ń sọ fún wọn wípé àwọn tó ń jọ́sìn lénìí ní church, èmi pè wọ́n ní gẹ́gẹ́ bí èdè òyìnbó, demonic worshippers.
Àwọn
Àwọn ẹ̀mí oríṣiríṣi tó ń sin Ọlọ́run.
àwọn ẹ̀mí kúrékùré
Nígbà tí Ọlọ́run wọ tó fẹ́ pe àwọn tó jẹ́ wòlíì, tó pè wọ́n nígbà yẹn, he appeared to them. Nígbà tó farahàn wọ́n, ó sọ àwọn ohun tó fẹ́. Nígbà tó fẹ́ mú àwọn ọmọ Ísírẹ́lì jáde, iṣẹ́ ìránṣẹ́ àbí ìrere kì í ṣe ohun tó jẹ́ wípé irú wá, ògiri wá.
ògiri
But tí òkè bá ti bàjẹ́, ó ní tí ìpìlẹ̀ bá ti wọ́,
bàjẹ́, kí ló lódodo
kò sí nǹkan tí a fẹ́ kọ́lé lórí mọ́. The foundation ti spoil, because nígbà tí àwọn bàbá wa, bàbá Bíára, bàbá Ọbádáre, Bishop Daoza, torí pé èmi àti wọn jọ dúró ń gbà ayé wọn, nígbà tí wọ́n wà láyé, nǹkan ò rí báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ bá wò mà, odidi Elijah nìkan òun ló yí Israeli padà.
Bẹ́ẹ̀ ni.
But where is the àwọn wòlíì tó wà ní Nàìjíríà? Àwàdà lẹ́ni. Àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run lẹ́ni, tá bá wo ìránṣẹ́ kan tá à ń pè ní wèrè etí Gádàrà, wèrè yìí, wọ́n sọ pé ó máa ń sun inú bòjì. Gbogbo àwọn tó wà láyìíká ò lè mú, torí pé àwọn ẹ̀mí kan wà nínú ayé ẹ̀.
Àwọn ẹ̀mí kẹ́mí.
Ṣùgbọ́n nígbà tó rí Jésù, ó recognize ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan ṣe wà ní church lẹ́ni náà. They worship God, wọ́n sìn Ọlọ́run, ṣùgbọ́n oríṣiríṣi ẹ̀mí burúkú ló wà nínú ayé wọn.
Wọ́n sìn. Ẹ̀mí.
Èèyàn wà, àjẹ́ wà ní church.
Bẹ́ẹ̀ni sà.
Èmèrè wà ní church.
Bẹ́ẹ̀ni.
Olè wà ní church.
Bẹ́ẹ̀ni.
419 wà ní church.
Yes sir.
And mọ́dẹ̀ ń sin Ọlọ́run lóòótọ́. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé òun dá àwọn ènìyàn tòun mọ̀. Tẹ́ bá wo obìnrin tó wà nínú tẹ́ḿpùlì yẹn, wọ́n gbà Jésù rí, wọ́n ní pé ó ti wà nínú àìlera rẹ̀ fún ọjọ́ tó ti pẹ́. Nígbà tó rí Jésù, wọ́n ló bá ọ̀, ó sìn ín. Tá a bá ń sọ nípa àwọn olùsìn, àwọn tí ọkàn wọn ṣiṣẹ́ pẹ̀lú Ọlọ́run,
Pẹ̀lú Ọlọ́run.
Àwọn tí ṣẹ́rí, tá a bá ń sọ nípa Christianity,
Yes sir.
Jesus Christ tá à ń pè ní Jésù wa yìí kò mú Christianity wáyé. I always said it. Ohun tó wá ṣe náà ni pé ó mú ìgbàlà àti ìrere wá.
Wá gba ìgbàlà wá. Bẹ́ẹ̀ni. Ó mú ìgbàlà wá ni.
Ìjà lọ́tún, Muslim, Christian, mo máa ń sọ fún wọn pé Jésù Kristi tá à ń sọ̀rọ̀ yìí kò sọ̀rọ̀ nípa religion.
Ẹ̀sìn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó wá tiẹ̀ gédégbé. Ohun tó wá fún ni ìgbàlẹ̀ aráyé.
Ìgbàlà ọkàn wa.
Nígbà tí wọ́n rí àwọn nǹkan tó ń ṣe ni wọ́n so mọ́ religion. Tẹ́ bá wò, nígbà tó wá, kò sọ pé kán lọ dá ìjọ sílẹ̀ nínú Bíbélì. Lẹ́ni èmi náà fẹ́ general overseer, ohun tí ó lè ojú kòkòrò ló mú ẹlòmíì débẹ̀, torí wọ́n ti fi ní pé kò sí nǹkan kan lórílẹ̀‐èdè mọ́ ju iṣẹ́ ìránṣẹ́ náà lọ.
Bẹ́ẹ̀ni, church is business.
Wọ́n dẹ̀ pé tóun bá ti láago, àwọn èèyàn wà ńbẹ̀.
Church is the business.
So oníkálukú, and church is not a business. Nígbà tí àwa gbà á, àwẹ̀, àwọn ọmọ mi gbogbo wọn ló mọ̀ àwẹ̀. Even tó jàkọ́ bí mi, ó máa gba àwẹ̀ láti àárọ̀ dalẹ́. Ó tún máa gbà míì wà tó jẹ́ pé 3 days, 4 days, wọ́n sì wà ní àwẹ̀, mọ̀ tí break. I train them. Mo jẹ́ kó mọ tí ń jò títọ́. So nígbà tí Jésù dé, Jésù fúnra ara ẹ̀, ohun tó sọ fún wa náà ni pé mi ò ní kẹ́ lọ dájọ́ lẹ̀ o, ẹ lọ káàkiri gbogbo ayé, gospel, ẹ lọ wàásù ìrere.
Lọ káàkiri ayé. Ẹ lọ Wàásù ìyìn rere.
Ṣùgbọ́n nígbà tí wọ́n rí àwọn ìṣe rẹ̀ àti ìwà rẹ̀ ni wọ́n so pọ̀ mọ́ religion. Ohun tí wọ́n dẹ̀ jẹ́ kán so pọ̀ mọ́ ni wípé wọ́n wípé wẹ́ ẹni tó ṣerú nǹkan báyìí, tó lajú afọ́jú, tó jókòó gbígbé, àwọn tó dẹ̀ ṣerú, àwọn tó tí ó tó wùwà rẹ̀, tó ṣe bó ṣe fẹ́, àwọn náírà wá wò ó pé wẹ́, ẹ jẹ́ ká fún àwọn eléyìí ní title. Title wo la fẹ́ fún wọn? Ẹ jẹ́ pé wọ́n ní Kristẹni. Ohun tó mú Kristẹni wáyé nìyẹn. Kì í ṣe pọ́lọ́n fún rẹ̀ lódìdí mú Kristẹni.
Wọ́n ní Christ like.
Lẹ́k lódìdí mú wá sáyé. So lẹ́ni àwọn ọmọ tó ń bọ̀ lábẹ́lẹ̀, wọn ò lè fara da ohun tí àwọn àgbà bàbá bí aràǹgbà yẹ á ní ohun tó ń fi lé yín lọ́wọ́, tí nígbà tí bàbá nígbà tí mo wà lọ́dọ̀ wọn, wọn á ní ohun táwọn fi lé yín lọ́wọ́, ẹnikẹ́ni tó bá ti ṣìlò wípé ègún bẹ lórí ẹ̀.
Ègún ń bẹ lórí ẹ̀.
Tẹ́ bá dẹ̀ wọlé ní, ẹ lọ wo gbogbo every corner of the world. Èmi àwa ọmọ bàbá abẹ́ara ṣèṣe kan ní Agége ń bì lẹ́nujọ́ mẹ́ta yìí, about 2 months ago. Àwa tá a wà ń bẹ̀, a lé ní 2,000 tó jẹ́ pastors from London, from America, from USA, àpapọ̀ ń bẹ̀, torí pé a máa ń ṣe ìpàdé yẹn once in a year. Gbogbo àwọn ọmọ tó bá wà all over, oníkálukú wa wá, a wá ṣe alẹ́ 2,000. Tí Èkó zone nìyẹn o. Tìbàdàn zone wà ń bẹ̀, tìjẹ̀bú zone wà ń bẹ̀. So aka bàbá máa ń sọ, bàbá nípa Ọlọ́run sọ fún òun wípé àwọn ọmọ tóun máa bí nípa tara àti tẹ̀mí, ó máa pà bí yanrìn ojú ọ̀run. Ṣùgbọ́n àwọn bàbá yẹn la rí bẹ̀ yẹn lé ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ti wá wàkúwà, ó máa rí ìrúkúrí.
Ó máa rí ìrìkúri.
Mo ń gbọ́ mà.
Bàbá wa, ẹ já ṣe báyìí, ẹ já dé òkè lọ́hùn náà. Tá a bá padà dé, kẹ́ ẹ kúkú wá gbé ọ̀rọ̀ Ọlọ́run náà ńlẹ̀. Wọ́n ní ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Ìwọ̀nba tí ẹ ti sọ yẹn náà, ó ti di pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a ti nà ní pọ̀pá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bọ̀ tó jẹ́ ebi léńdé lẹ fi bára yín nídìí iṣẹ́ Olúwa. Ẹ ṣọ́ ṣe kẹ́ ẹ dẹ̀ retrace steps yín, kẹ́ ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Bóyá ẹ̀yin ni bàbá wa kan tó kọrin kọrin tó ní mo ti padà. Kẹ́ ẹ tètè ya gbàgbé léèbù yín kẹ́ ẹ pé mo ti padà sọ́dọ̀ rẹ o bàbá. Bàbá, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò lóore ni gbogbo yín náà ni mo máa kí kú oríire, nítorí pé ogun máa ṣẹ́ nínú ayé yín léni, ìdè máa já.
Bàbá wa Paul Èṣùpòfo, wọ́n wà ní ìjókòó. Ẹ̀hẹ́n, Ọlọ́run máa tún lò wọ́n fún yín. Bí mo ti máa ń sọ, bó bá jẹ́ òróró ni wọ́n fẹ́ gbére gbé, bó bá jẹ́ omi ló fẹ́ bùrè bù ú, kó gbé Bíbélì ẹ̀, kó wá mú ìgbàgbọ́ ẹ̀, kó ṣe kíni, kó dúró ṣinṣin. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ rọra sà. Àwọn aráalé ti wulẹ̀ ń dúró, bóyá ká wulẹ̀ bọ́ sí agbami iṣẹ́ ìránṣẹ́ ní pẹrẹu.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Yes sir.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run ìpè agbé ọ̀gá, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ó gbàdúrà gbogbo ojú tó ń wò mí lákòókò yìí lórúkọ Jésù, àánú lórúkọ kó farahàn ayé rẹ.
Àmín Jésù.
Gbogbo bíkíbi tí ayé ti dènà rẹ, àánú kó farahàn bẹ́ẹ̀.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí, àánú kó farahàn bí.
Àmín Jésù.
Mo gbàdúrà iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín.
Àánú Ọlọ́run kó wà ńbẹ̀.
Àmín.
Ká lè máa yan Ọlọ́run.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ọ̀run Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Mi ò ní nǹkan kan láti sọ púpọ̀. Lẹ́ni tá a bá wọnú ayé, ọ̀pọ̀lọpọ̀ ń wá Ọlọ́run kiri. Jẹ́ n sọ fún ẹ, Ọlọ́run lọ síbi kankan. Ah, Ọlọ́run yìí, mo ń sọ fún church ní àná. Mo ní tá a bá ń sọ nípa Ọlọ́run, ó ní àwọn ìpèsè kan tó ti pèsè sílẹ̀ fún ènìyàn, kì í ṣe fún ajá, kì í ṣe fún ẹranko, fún ènìyàn ni. Now, àwọn ìpèsè yìí, ó kó sínú ògo rẹ̀. Now, nínú ògo rẹ̀ ló wá kó sínú orí ọ̀fẹ́.
Kábíyèsí.
Mo sọ fún àwọn kan wípé lánàá nìyẹn, mo ní orí ọ̀fẹ́, a lè bí ọmọ méjì papọ̀ níbì kan náà.
Bẹ́ẹ̀ni.
Now, tá a bá bí wọn papọ̀ níbì kan náà, ìkan máa ṣẹrú kan.
Ee.
Now, ọ̀rẹ́ méjì lè wà papọ̀ kí wọ́n jọ jókòó, kí wọ́n jọ máa rìn, kò mí pé ògo wọn àbí àrí bákan náà.
Bákan náà.
Now, ìyẹn ni pé ìkan lè máa kó bàtà fẹ́ lè ìkan.
Bẹ́ẹ̀ni.
Now, ìyẹn ni pé nínú ìrìn àjò ènìyàn, orí ọ̀fẹ́ ga jù, ó dẹ̀ lè ga ju orí ọ̀fẹ́ tó bá wà nù ayé rẹ lọ.
Yes, sir. Orí ọ̀fẹ́.
So nínú ògo yẹn ni Ọlọ́run ṣe farahàn nù ayé ènìyàn. Tó bá wá sọ ògo Ọlọ́run, ògo Ọlọ́run ó dúró lórí ìfihàn. Mo sọ fún ìjọ lánàá. Now, tó bá fẹ́ rí ògo lò àbí tó fẹ́ súnmọ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ ní ìfihàn nípa Ọlọ́run náà. Tí ò bá ní ìfihàn nípa Ọlọ́run, ohun àkọ́kọ́ nìyẹn ká tó pe Mósè. Mósè kọ́kọ́ ní ìrírí nípa Ọlọ́run fún ara ẹ̀. Ó mọ ohun tí Ọlọ́run jẹ́. You cannot come to God. O ò lè súnmọ́ Ọlọ́run sí i kó o dẹ̀ sọ pé o fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ẹni tẹ́nìyàn ò mọ̀, báwo nìyẹn fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀? So ohun àkọ́kọ́ kan ló nílò ní wípé o gbọ́dọ̀ kọ́kọ́ ní ìrírí.
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ̀ ní close rapport. Kọ́kọ́ ní ìrírí.
Ìrírí nípa ti Ọlọ́run. Náà Ọlọ́run yìí, tá a bá ń sọ nípa àwọn oníṣàngó, wọ́n mọ bí wọ́n ṣe ń sin Ọlọ́run wọn.
Bẹ́ẹ̀ ni o.
Tá a bá sọ nípa àwọn ọlọ́ya, wọ́n mọ bí wọ́n ṣe ń sin Ọlọ́run wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Tá a bá sọ nípa àwọn Ògún, wọ́n ń bọ Ògún wọn ní ọ̀nà tí wọ́n fẹ́. Ẹni tó bá ti mú ohun àjèjì wọbẹ̀, onítọ̀hún ó ti pàlànà dà nìyẹn. Now, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run. Ọlọ́run kàn jẹ́ olórí ọ̀fẹ́ tó ń forí ọ̀fẹ́ gbà wá lé ní. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó ti kú sí ṣọ́ọ̀ṣì nípa ìwà àti ìṣe rẹ̀. Now, ìyẹn ni pé tó bá jẹ́ àwọn oníṣàngó ni, tó bá ti lè gbé ìwọ̀ wọlé, ó lè jára ló máa pa. Ṣùgbọ́n tí Ọlọ́run, ó máa ń fi orí ọ̀fẹ́ lẹ̀ bóyá a tún lè yí padà.
Bóyá wàá tún yí padà.
Orí ọ̀fẹ́ yẹn la ṣì lò lẹ́ni. So ohun àkọ́kọ́ nìyẹn. Náà tábà ní awáyé, orí ọ̀fẹ́ yàtọ̀ sí orí ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́ yàtọ̀ sórí ọ̀fẹ́.
Now, bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ mà, orí ọ̀fẹ́ tí mo gbé wá ó yàtọ̀ sí ti yín.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sà.
Orí ọ̀fẹ́ tí yín ó yàtọ̀ sí tèmi.
Bẹ́ẹ̀ ni.
Tá bá ń sọ nípa ohun gbogbo tí à ń fẹ́ láyé, nínú orí ọ̀fẹ́ ló wà.
Yes sir.
Bàbá máa kọ́lé, orí ọ̀fẹ́ ni mà.
Orí ọ̀fẹ́ ni.
Tá bá máa bí ọmọ láyé, orí ọ̀fẹ́ ni mà.
Orí ọ̀fẹ́ ni.
Bẹ́ẹ̀nìyàn bá máa kàwé, orí ọ̀fẹ́ ni mà.
Orí ọ̀fẹ́ ni.
Náà, kò sí orí ọ̀fẹ́ ènìyàn tí ò bá ti sopọ̀ mọ́ àdúrà tẹ́nìyàn ń gbà, onítọ̀hún apọ́n lásán mà.
Ee.
So Ọlọ́run dẹ̀ ní kò sí tábàwọlé ni bàbá orí òkè ni mí. Ọ̀pọ̀lọpọ̀ ń lọ sọ́tún, ó ń lọ sósì, ó ń bá Ọlọ́run kiri, ó bẹ̀rẹ̀ sí gbàdúrà kiri, kò dẹ̀ rí orí ọ̀fẹ́ àdúrà yẹn, nítorí pé bó ṣe ń gbà á, aṣọ ẹ̀ tún pọ́n náà ni.
Kábíyèsí.
Now why? Kò síbi tẹ́ bá ti rí orí ọ̀fẹ́, ẹ máa rí Ọlọ́run níbẹ̀. Mo dẹ̀ sọ fún ìjọ lánàá pé ohun mẹ́ta ni ló máa ṣẹlẹ̀ níbẹ̀. Number one, tó bá ti rí orí ọ̀fẹ́ gbà, ó máa ń sọ nípa ìfihàn Ọlọ́run. Number two, á sọ nípa agbára Ọlọ́run. Yẹn ni pé bí Ọlọ́run bá ti fúnyàn ní orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ mà ó túmọ̀ sí ohun tó jẹ́ pé ayé kò lè rí díẹ̀ láéláé.
Ayé ò lè rí díẹ̀.
Wọn lè rí ìdí orí ọ̀fẹ́ mà.
Láyé.
Wọn lè rí díẹ̀. Tí mo máa ń gbàdúrà kan, Olúwa kún mi fún orí ọ̀fẹ́.
Olúwa kún mi fún oore ọ̀fẹ́ o.
Náà Olúwa kún àwọn ọmọ mi fún orí ọ̀fẹ́.
Olúwa kún ọkọ mi fún Ó tayọ ohun gbogbo.
Orí ọ̀fẹ́ tayọ ohun gbogbo mà. Kò síbi tó orí ọ̀fẹ́ bá wà. Ẹ wò gbà tí Ọlọ́run mú orí ọ̀fẹ́ kúrò nínú ayé Jóòbù, ọjọ́ yẹn ni wọ́n gba gbogbo nǹkan tó ní.
Kábíyèsí.
Nígbà tí ìránṣẹ́ tá à ń pè ní Èṣù tó déwájú Ọlọ́run, Olúwa ní tí o bá mi rí ìránṣẹ́ mi Jóòbù, ó ní ọ nígbà yẹn orí ọ̀fẹ́ wà nínú ayé Jóòbù ni o. Ọ, Jóòbù tó ń wò yìí, mo ti try títí mi ò rí mú. Ṣebí wọ́n Ọlọ́run ló dáàbò bò. Olúwa ní tó bá ti wá rí bẹ́ẹ̀, màá wá ká orí ọ̀fẹ́ yẹn kú o. Màá gbogbo fence tí mo fi mọ dá tó fi rí mú, màá mú gbogbo fence yẹn kú o, ṣùgbọ́n ò gbọ́dọ̀ fọwọ́ kan ẹ̀mí ẹ̀. Ẹ wá wò bórí ọ̀fẹ́ ṣe kú o, gbogbo nǹkan tí èṣù ti ń wá tó ti fẹ́ ṣe fún Jóòbù láàrin Ọjọ́ kan, ó dẹ̀ parí gbogbo ẹ̀.
Kábíyèsí.
Ẹ wá wo ìyà tí Jóòbù jẹ, àfìgbà tá a dá orí ọ̀fẹ́ yẹn padà fún.
Kábíyèsí.
So olórí àdúrà ni. Kò sóhun tó fẹ́ jẹ́ láyé, o gbọ́dọ̀ béèrè fún orí ọ̀fẹ́ yẹn.
Oore ọ̀fẹ́.
Na mo rí àwọn kan lẹ́ni tí wọ́n ń ṣiṣẹ́ ìránṣẹ́ yìí tí wọ́n pọ́n láṣọ. Kì í ṣe pé wọn ò mọ Ọlọ́run mà, ṣùgbọ́n wọn ò rí orí ọ̀fẹ́ ni.
Yes sir. Wọn ò rí oore ọ̀fẹ́.
So orí ọ̀fẹ́ na ó jẹ́ ohun tó jẹ́ pé gbogbo ènìyàn gbọ́dọ̀ lé. Mo dẹ̀ gbàdúrà fún wọn tó ń wò mí náà láàárọ̀ yìí, gbogbo bíkíbi tó ti ń wò mí, gbogbo ohun tí ọ̀tá ṣe láyé rẹ, orí ọ̀fẹ́ máa gbé mi.
Àmín Jésù.
Mo sọ̀rọ̀ àṣẹ sáyé rẹ, orí ọ̀fẹ́ tó nílò tí wàá fi jẹ́ nìyàn, orí ọ̀fẹ́ tó nílò tí wàá fi tayọ, orí ọ̀fẹ́ tó nílò tí wàá fi jẹun ọmọ, lórúkọ Jésù, agbélé ẹ lọ́wọ́.
Yes sir. Lórúkọ Jésù. Àmín. Àmín Jésù.
So tá a bá ń sọ nípa orí ọ̀fẹ́ yìí mà, orí ọ̀fẹ́ yìí ò ń dédé wá.
Yes sir. Kì í dédé wá.
No, kò lè dédé wá, kò lè dédé wá. Now, tá a bá wo ọ̀nà tí orí ọ̀fẹ́ ń gbà wá, ó pọ̀.
Yes sir.
Number one, mo sọ fún ẹ pé a gbọ́dọ̀ kọ́kọ́ ní ìrírí Ọlọ́run fúnra ẹ̀. Tó o bá dá Ọlọ́run mọ̀, torí pé Ọlọ́run olórí ọ̀fẹ́ ni.
Ká mọ Ọlọ́run tá à ń sìn.
Bẹ́ẹ̀ ni. Now, tó o bá kọ́kọ́ dá Ọlọ́run mọ̀, now, o ò lè, orí ọ̀fẹ́ ò lè ṣiṣẹ́. Kò possible. Tá a bá wọnú ayé tá a wà ń bẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀, mo rẹ́nìkan tó béèrè béèrè kan lọ́wọ́ mi, ó ní, "Daddy," ó ní, àwọn kan wà tí ò sin Ọlọ́run, wọ́n dẹ̀ ń ṣoríire náà. It's true. Ayé tẹ́ẹ́rẹ́rẹ́. Àwọn tí wọ́n sọ pé wọ́n ṣoríire tí wọ́n sin Ọlọ́run yẹn, náà kán lọ wo background wọn. Náà àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ tó ti tap mọ́ Ọlọ́run. Ó lè jẹ́ ìyá wọn àbí ìyá màmá wọn àbí ìyá bàbá wọn ló ti ṣe nǹkan tó dára fún Ọlọ́run. Ọlọ́run máa rìn kọjá, á dẹ̀ wá ẹni tó máa san fún, torí pé Ọlọ́run ò kì í jẹ́ èèyàn gbé. Now, bàbá Winners, wọ́n lọ sí, wọ́n wà nínú program kan ní London. Wọ́n wá ní àwọn ń gbàdúrà, àwọn ń gbàdúrà, àwọn ń gbàdúrà. Program, open say program ni. Wọ́n ní àwọn ti wò pé àwọn èèyàn tó wà níbí, Ọlọ́run máa rìn kọjá wọ́n, ṣùgbọ́n àwọn àtàn dáwọn débẹ̀, táwọn ń bẹ̀rẹ̀ sí ìránṣẹ́, Ọlọ́run ò rìn kọjá bó ṣe yẹ kó rìn kọjá.
Kábíyèsí.
Àwọn wá kò mbẹ̀, ọmọ kékeré, kò ju bóyá bíi 18, 19 years. Wọ́n ní wá bọ́ síbẹ̀. Wọ́n ní bó ṣe bọ́ síbẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ìránṣẹ́ yẹn, nígbà tó wọ́n ní pé Ọlọ́run wá ń rìn kọjá bó ti tọ́, pé àwọn wá wò pé, ah, ṣé ọmọ kékeré ló ń ṣiṣẹ́ báyìí? Inú wa bí àwọn, àwa lọ sínú inú yàrá kan, àwọn lọ bọ́ aṣọ. "Olúwa, kí ló pè mí fún? Ó lò mí bó ṣe yẹ kó lò mí bì." Olúwa sọ pé, "Gbẹ́nu ẹ sọ̀hún. Ọmọ tó orí tó ń lò yẹn, àwọn òbí ẹ̀ wọ́n ti bá èmi Ọlọ́run dá májẹ̀mú, wọ́n ti rìn níwájú mi, wọ́n dẹ̀ pé mi ò dẹ̀ tí ì san fún wọn tán. Ara ọmọ yìí ni mo ti ń dá àwọn ẹ̀. Mo dẹ̀ máa ṣe é débi tí màá fi dá àwọn ẹ̀ tó á tẹ́ mi lọ́rùn." Olúwa ní, "Ah, Olúwa, ṣé o." Òun ò mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe rí. So Ọlọ́run máa ń rìn bẹ́ẹ̀ nígbà mìíràn, torí pé kò sẹ́ni tó mọ bí Ọlọ́run ṣe ń rìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n tá a bá kó 100 jọ nú ẹ̀, kákà la fi máa rí bíi mẹ́ta àbí mẹ́rin tó rí orí ọ̀fẹ́ ń gbà. Tó bá dẹ̀ wá rí orí ọ̀fẹ́ yẹn gbà, tó bá fi mọ Ọlọ́run, kò kí ń pẹ́. Inú wọn, ẹlòmíì ní ó lórí ọ̀fẹ́ ẹ̀mí gígùn, ẹlòmíì ò lórí ọ̀fẹ́ ẹ̀mí gígùn, ẹlòmíì lórí ọ̀fẹ́. Mo máa ń sọ kíní kan, látìgbà tí wọ́n ti bí mi, mi ò délé ìwòsàn rí. Ṣùgbọ́n gbà tó di about 5 years ago na, mo máa ń fi àwọn tó wà ní church, àwọn tó bá ń lọ ilé ìwòsàn, máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Màá ní wọn ò mọ Ọlọ́run sìn.
Kábíyèsí.
Màá ní tí wọ́n bá fún mi lóògùn, mi ò lóògùn, mo máa dá dànù ni, mi ò ń ṣe yẹn. Àwọn èèyàn dẹ̀ máa, nígbà tí àwọn kan wá mọ́ wá ṣe ìyàwó church, mo kàn dà wọ́n lẹ̀ báyìí, mo ní ẹ máa lọ ṣe nǹkan tẹ́ ń fi ṣe, mi ò nídìí ẹ̀. Ṣùgbọ́n 5 years ago now, now mo délé ìwòsàn. Now, orí ọ̀fẹ́ kan lọ́lọ́run fi pa mí mọ́ láti inú ìyá mi tí mi ò délé ìwòsàn, tí mo fi wọ at the age of 50 something. So, but nígbà tó di àkókò kan now, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá nǹkan kan ni mo ṣe tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn, bóyá nǹkan kan ni mo tọwọ́ bọ̀ tí Ọlọ́run ò fẹ́, ṣùgbọ́n orí ọ̀fẹ́ yẹn kúrò díẹ̀. Mo wá ìṣẹ̀wá lọ, Olúwa, kí ló dé tí orí ọ̀fẹ́ yẹn fi kúrò, tó fi dé pé mo wá dẹni tí mo wà ní hospital for good a month?
Kábíyèsí Ọlọ́run.
Doctor gan sọ pé ó ti tán. Àwọn ọmọ ti ń ké, everybody ti ń ké wípé, "Daddy, àwọn ìjọ sọ̀rọ̀ àyè, daddy, báwo ló ṣe ṣẹlẹ̀? Daddy, kíní kan?" Mo wá ń gbàdúrà f'Olúwa, kí ló ń ṣẹlẹ̀ gan? Olúwa ní pé, wẹ́ẹ́ gbàdúrà, tó bá ti gbàdúrà níbi tó wà yẹn, èmi Ọlọ́run alágbára ni, màá wú ẹ̀san, màá dẹ̀ mọ́ ẹ lára dá. Ṣe rí ìwọ tó ń wò mí lákòókò yìí?
Yes sir.
Mo kàn ń fún ẹ ní tọ́lọ́run bá fún wa lóore ọ̀fẹ́, máa padà wá ní ìgbà míì.
Bẹ́ẹ̀ ni bá ó di dandan.
Sórí ìgbé ayé ènìyàn, lecture mẹ́ta ló wà. You will lecture yourself.
Ohun tó wà láyìíká ẹ máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Then àfà, pastor, wọ́n á sọ ohun tó tọ́ fún ẹ. Ṣùgbọ́n the only lecturer téèyàn ní jù is you.
Òun ni ìwọ fúnra rẹ.
Ìwọ fúnra ẹ. If you cannot lecture yourself, tó o bá lè kọ́ ẹ lẹ́kọ̀ọ́, well, you cannot blame anybody. O ò lè ìṣubú ènìyàn, ìjákulẹ̀ ènìyàn kì í ṣe látọwọ́ ọ̀tá, àtọwọ́ èèyàn fúnra ẹ̀ ni. Mo máa ń sọ, mi ò rí ìwé kà, mi ò ṣe kinní kan, mi ò, ìyẹn òun ṣe issue. Ìwọ fúnra ẹ, tó o bá ti lè build ara ẹ to the standard, onítọ̀hún á dẹrú ẹgbẹ́. But lẹ́ni a depend lé Ọlọ́run lórí jù. Ọlọ́run ló máa ṣe léyìí, Ọlọ́run ló máa ṣe léyìí, Ọlọ́run ló máa ṣe léyìí, Ọlọ́run ló máa ṣe léyìí.
Kò sí ní sọ̀kalẹ̀ wá bá yín ṣe.
Ọlọ́run ò lè ṣe gbogbo ẹ̀.
Chai.
So má jókòó kó fọwọ́ lẹ́rán. The only thing you need, àwọn nǹkan kan wà ó ti fún wa ní ability, agbára. Tí ò bá fún wa lágbára, kò ní pé ẹ béèrè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Now, tó bá yẹ kó fẹ́ máa fún wa lóhun gbogbo lọ́fẹ̀ẹ́ ni mà á fún wa mà.
Yes sir.
Ṣùgbọ́n ó sọ fún wa wípé ẹ béèrè. Nínú agbára wa láti máa béèrè. So túmọ̀ sí pé nǹkan ni Ọlọ́run fún wa láti tap gbogbo nǹkan tá a bá ní. Kí ni ọ̀hún? Òun náà ní agbára tó fún wa. So tí o bá ti lè lò ó ní abẹ́ orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún ẹ, onítọ̀hún ò lè rí nǹkan tó fẹ́ gbà gbà níwájú Ọlọ́run. So ohun tí màá kàn sọ náà ni fún ẹ pé ibikíbi tá a bá ti rí orí ọ̀fẹ́, agbára Ọlọ́run ló wà níbẹ̀.
Agbára Ọlọ́run ló wà ń bẹ́ẹ̀.
Torí pé Sátánì ò lè tọwọ́ bo orí ọ̀fẹ́ Ọlọ́run. Gbogbo àwọn tó lórí ọ̀fẹ́ gbà nínú Bíbélì, kò sí ní tí Sátánì. Ẹ wo obìnrin opó, ẹ wo obìnrin aṣẹ́wó yẹn, obìnrin aṣẹ́wó tí ò yẹ kó wà níwájú Ọlọ́run. Jésù òun ló, ìran rẹ̀ ló bí Jésù náà.
Bẹ́ẹ̀ni.
Aṣẹ́wó ni àwọn tí wọ́n ti pátì nílùú pé aṣẹ́wó leléyìí. Ṣùgbọ́n nítorí pé ó rí orí ọ̀fẹ́ gbà, á fún lórí ọ̀fẹ́ láti lè pa àwọn ènìyàn Ọlọ́run tó wá ṣe amẹ́ nílùú yẹn, ó pa wọ́n mọ́. Lábẹ́ náà ló béèrè fún orí ọ̀fẹ́ pé tá bá lè fún mi lórí ọ̀fẹ́, tá bá ti pa gbogbo ìlú ìrun ẹ, èmi ń tèmi, ẹ máa dé mi àtẹ́bí mi sí o. Wọ́n ní there is no problem, àwọn máa ṣe fún ẹ náà. Ẹ wá wo nǹkan tó rí ọ̀fẹ́ yẹn wá bí náà. Jésù, Ọlọ́run wá sọ fún wípé látara rẹ̀ láti máa bí Jésù. Aṣẹ́wó, àtara aṣẹ́wó láti bí Jésù. Náà ara ìran aṣẹ́wó láti bí Jésù.
Ìran, bẹ́ẹ̀ni.
Nítorí pé ó rí orí ọ̀fẹ́ gbà. So ìwọ tó ń wò mí lákòókò, béèrè fún orí ọ̀fẹ́ kúnkún.
Olúwa.
Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì, orí ọ̀fẹ́ tó nílò, Olúwa ní kí n sọ fún ẹ láàárọ̀ ẹ, lórúkọ Jésù, kò gbà bẹ́ẹ̀.
Oore ọ̀fẹ́ tó Àmín Jésù.
Ìyanu Ọlọ́run kò farahàn láyé ẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Àṣẹ ọ̀run ògùn bẹ́ẹ̀.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Bàbá wa, ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Olúwa máa ṣàgbára dọ̀tun lágbára Ọlọ́run. Ẹ ní kú sọ́nà bí èéfín lórúkọ Jésù Kristi. Nítorí àsìkò wa ó ti sáré. Bẹ́ẹ̀ sì ṣe sọ náà. Ẹ tún ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ṣé ẹ wà?
Ah, ara iṣẹ́ t'Olúwa pè wá fún náà ni.
Ó dáa, ó dáa. Bàbá wa ti sọ fún wa pé àwọn ò mọ̀ wá o, bàbá ti pè àwọn. Ẹ kú iṣẹ́ Olúwa sá. Bàbá wa, níbo ni àwọn aráalé ti lè bá yín pàdé? Ká máa fi yẹn náà dágbére lórí ètò lénìí náà, bóyá lórí Facebook, Instagram àbí àwọn nǹkan kan bẹ́ẹ̀.
Àwọn tó ṣẹlẹ̀ ni pé bí ayé ṣe ń lọ, èmi ò lọ bẹ́ẹ̀. Torí pé ẹni tó bá lọ bí ayé ṣe ń lọ, kò lè bá Ọlọ́run rìn. Gbogbo nǹkan táwọn ènìyàn ṣe pátá, Facebook ni, ẹgbá ni, àwo ni, àwọn ọmọ ló ń fọ̀ sí mi. Àwọn ìránṣẹ́ wa, iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ti rán àwọn iṣẹ́ kan wá nígbà kan wípé COVID-19 nígbà tó máa ṣẹlẹ̀, Olúwa ti bá wa sọ. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tó lè wá sọ fún mi. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀, gbogbo tẹ́ bá sọ fún ìjọ, ìjà sọ pé kò sí tó ń ṣẹlẹ̀ ní country tó lè wá ò tí ì sọ tẹ́lẹ̀ ní church, á sọ fún wa ni. Ṣùgbọ́n tí wọ́n wá pé ká má lọ bí ayé ṣe lọ. Ìpàdé kan wà tí a máa ń ṣe ní every year. Ó là ń pè ní 33 Day with God. It's a covenant program. So ìyẹn la máa ń transfer sórí Facebook. I don't, mi ò ń lọ sórí Facebook anyhow. Ìyẹn nìkan làwọn ọmọ máa ń kó sórí Facebook. So wá dẹ̀ kó sórí Facebook, òun la máa lò. Ẹni tó bá nílò ẹ̀ á wò, ẹni tó bá dẹ̀ nílò ẹ̀ á wò. So now, ṣe rí ìmà ìjọ wa, wọ́n máa ní kí n má sọ bẹ́ẹ̀.
Yes sir.
The way the world is going now, we are not going like that.
Yes, sir.
You know, mi ò wá ń bí láti polongo ara mi àbí láti ṣe nǹkan kan, but I here to give the gospel.
Olúwa ṣeun.
Láti wàásù ọ̀rọ̀ náà.
Olúwa ṣeun. Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́ gan ni, ẹ kú iṣẹ́ ìránṣẹ́, ẹ kú iṣẹ́ Olúwa. Ọlọ́run á túbọ̀ máa dúró tì yín, á máa sọ okun yín, á máa sọ di ọ̀tun. Gbogbo yín tẹ̀ wá nílé, mo sì tún kí yín kú oríire lẹ́ẹ̀kan sí torí pé ẹ jẹ́ alábàápín pẹ̀lú ètò ìjíròrò òwúrọ̀ tèní pẹ̀lú bàbá wa Èṣùpòfo. Inú mi sì dùn pé gbogbo oore tẹ́yin náà ti gbà dání léni á jẹ́ àjẹmọ́nú fún yín. Tèmi náà á jẹ́ àjẹmọ́nú fún mi láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Tẹ́yin náà bá dàbí bàbá wa Èṣùpòfo, tẹ́yin náà fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ̀yin ṣáà ti tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. @KaftanTelevision Yorùbá náà ni ẹ rí wa ńbẹ̀. Tó bá jẹ́ èmi gangan lẹ fẹ́ bá sọ̀rọ̀, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Gbogbo social media handles mi, ẹ lọ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí. Tá sì máa fún yín ní èsì tó dáa. Bí mo ti wá sọ pé ire àtayọ̀ la pàdé bàbá wa, ọ̀rọ̀ àṣẹ ẹyọ kan tó kù ẹ bá jù sáwọn ará ilé ká máa fi yẹn náà sọ pé ó dìgbà kan náà.
Mo sọ tẹ́lẹ̀, ìwọ tó ń wò mí, gbogbo ibikíbi tá a ti ń gba omijé lójú rẹ, àṣẹ ni lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ọ̀run nùnú fún ẹ.
Hey! Àmín Jésù.
Mo dẹ̀ gbàdúrà lórúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́ tá a fi rán mi níṣẹ́. Gbogbo ẹni tó ní tiẹ̀ báwo wípé báwo wàá ṣe gbèdé, ọ̀nà wo ni wàá gbà.
Olúwa o.
Eléyìí di àṣẹ léni, irú ẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù, ọlá rẹ kó gbàdọ̀bálẹ̀ rẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi, àwọn ọmọ tá à ń pè ní àwọn ẹ̀gbọ́n Joseph sọ wípé ti Joseph báwo.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀la Joseph ó gba ìdọ̀bálẹ̀ wọn.
Ó gba ọkàn.
Wọ́n dọ̀bálẹ̀, wọ́n fi àrùngbọ̀n, wọ́n fi wọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ní tiẹ̀ báwo wípé ò lè jẹ́ èèyàn, mo ní ọ̀la rẹ tá à ń wò lọ́ọ̀kan yìí kó gba ìdọ̀bálẹ̀ rẹ̀.
Àmín Jésù.
Wà á dẹ̀ rí àánú gbà.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí, iléeṣẹ́ yìí kó máa gbòòrò.
Àmín.
Iná ò ní wọbẹ̀.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí, Yorùbá ní ìkọ́ ò kí ń kéjò lẹ́sẹ̀, pé a ò kí ń rí i. Gbogbo bẹ́ẹ̀ tí máa jáde, bẹ́ẹ̀ tí máa wọlé, ẹ ò ní fara kọ́.
Àmín Jésù.
Mo wí lórúkọ Jésù, ẹ máa gbòòrò sí i.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí o.
Àmín.
Àṣẹ ọ̀run gùn.
Àmín.
Ògo ní forúkọ Olúwa.
Àmín.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣeun bàbá, ẹ jẹ́ á jọ máa jọ́ sáwọn ará ilé pé bye bye. Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan